Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Respect. Kíkálíkà tó náà kò sí bẹ́ẹ̀tì rí. Bá ti kò lè ra lion, kó ra tiger, kó wá fi sínú kéèjì ní ilé. Tálíkà kan ìdánwò ikùn làwa ní, àwọn ò láyà.
Bẹ́ẹ̀ ni o.
Àti fúráká kò sí ìkáwa lè tú inú ẹ̀.
Irọ́ àti ságà.
Àwọn ò lè tú, a lè tú ságà, a lè tú fúráká. Ṣùgbọ́n tó bá gbọ́rọ̀ wá, táwa ti ráwọn ọ̀rẹ́ méjì, adọ́rẹ̀ méjì mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀bá àti ságà wọ, ẹ̀bá àti fúráká wọ, ẹ wọ́n bá ti ń gbé wá pé ẹ this one is at fault, kò sẹ́ni tí ò wà at fault. This one is right, á ní kò sẹ́ni tí ò right. Position ti wà nù. Bẹ́ẹ̀ni àtàmọ̀rí bá ń jà lọ́la ní ìsìn ẹ́ bí wọ́n bá ti ń gbé Àmọ̀rí is right, èmi náà máa tún bọ́ ọ̀ta, màá ní yes is right. Wọ́n bá ti ń gbé Àmọ̀rí is wrong, màá ní èmi náà am wrong. Nǹkan pè ní ọ̀rẹ́ nìyẹn. Lórí ìkànnì yìí táwa mo fẹ́ máa dá sọ̀rọ̀ òní wípé tá a bá ti rí good minds, ká unite wọn. Àwọn òwò àbí fẹ́rẹ́kẹ́rẹ́ àti ságá àti fraka ṣé nǹkan àwọn tó láyà ló ń ṣe ságá. Nígbà tí èèyàn wò sùsùsù kíkan jáde nu wọn tó lè ní ẹ̀rín ṣẹ́gbọ́n ló ń ba ayé ọkọ òun jẹ́? Ṣé èmi fẹ́ ba ayé ọmọ tèmi jẹ́? Ṣé èmi fẹ́ ba ayé ìyàwó tèmi jẹ́? Ẹni tó jáde síta tó jẹ igbó kan tó láyà tó wá ń sọ fún mi pé bàbá ọmọ òun bó o ṣe gbé yẹn náà ni wọ́n máa wà lọ, ayé rẹ̀ ò ní dá mọ́, òun ti lò ó. Ṣé Àmọ̀rí?
Sá.
Bóò la ṣe fẹ́ tú àárín yẹn? Dictionary wo la fẹ́ fi tú? Nígbà tí èèyàn wò sùsùsù tó jí láàárọ̀, tó dẹ̀ lọ sí store, tó dẹ̀ náà ló ní gbogbo store yìí, tó dẹ̀ mú inú ara ẹ̀ wípé bóyá account balance ẹ̀jọ́ yẹn bóyá ló tó $5,000, tó dẹ̀ náà ló ní gbogbo ayé. Àmọ̀rí, dictionary wo la fẹ́ fi tú? Àmọ̀rí, nígbà tí wọ́n tìyàn mọ́nú ẹ̀wọ̀n, tó wà nú ẹ̀wọ̀n, tó dẹ̀ ní yẹ́ ẹ̀ sáṣẹ̀ṣẹ̀ jẹ̀gbà tútù àti látọ́ ni à ń gbádùn bí nínú ẹ̀wọ̀n o, táwọn ará àtàdé ń pè yẹ́ ẹ̀ sọmọ yẹn, ọmọ nìyẹn náà ti dùn yìí o, bóun ló ṣe fẹ́ tú? Nígbà táwọn èèyàn ń pera wọn tí kan wà nínú pálọ́ alágbọ̀n tí wọ́n á sọ pé nígbà yìí is here tún kọ́, tó dẹ̀ tó ń bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ pé a lọ sọ pé yàn kan ni wọ́n tì wọ́n bẹ́ẹ̀ tí ò ṣẹlẹ̀ bí. Èdè èmi ò gbọ́ Yorùbá, yóò dẹ̀ gbọ́ Yorùbá, èdè wo mo fẹ́ fi tú yẹn? Ìjà ó fò àbíjẹrẹ ó fò jáde. Ó ní wọ́n ti lọ́kọ̀ fún wọ́n ti lẹ́, ó ní wọ́n ti detain ní èèyàn kan o, wọ́n ti detain yẹn, tó lè jẹ́ pé customer tiẹ̀ ni wọ́n gbé pamọ́. Báwo la ṣe fẹ́ tú? Ẹ wá ní kí n bọ́ sórí àwọn méjì tí wọ́n ń bá wọn ṣe. Àmọ̀rí.
Sá.
Gbogbo ọ̀rọ̀ náà kọ́ là á sọ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo òtítọ́ ọ̀fẹ́, this is the fact, gbogbo òtítọ́ yẹn náà la máa sọ.
Fracas ni.
Torí pé àwọn nǹkan kan wà nígbà àwọn yẹn kan pè fracas nìyẹn, fracas làwọn ń ṣe. Àwa yẹn àmọ̀rí ṣé wọ́n lá àmọ̀rí tó yẹ kó máa sọ pé èmi wo mi ìfẹ́ wàhálà o.
Ǹjẹ́ wàhálà o.
Ẹ sún síwájú.
Ẹ sún síwájú.
Ṣùgbọ́n justice, àwa máa ń ṣe justice.
Àbí o, ẹ bá sún síwájú.
Promotion, àwa máa ń ṣe promotion.
Bẹ́ẹ̀ ni o, ẹ bá sún sí.
Àwa ń ṣe comedy.
Bẹ́ẹ̀ ni o.
Àmọ̀rí, àwa ń ṣe comedy.
Bẹ́ẹ̀ ni.
Comedy náà wá jókòó ká náà ní pé o fẹ́ counter èèyàn kan. Comedy náà sọ pé yes, láàárọ̀ yìí I just order a Mercedes of àmọ̀rí sọ̀rọ̀ Mercedes láàárọ̀.
Ìrà o.
Lọ́gbọ̀n fúlákà ní pé káwọn ìjókòó bèrè ní wọ́n ní yes, we have to the video now, we have to meet. Ah, the video is my son.
Kámọ̀dé wá gbé fóònù jáde kó ní ọmọ mi nínú, "How are you? How are you?" Àbí Kámọ̀dé ní, "Ah, I talked to Tinubu yesterday. I talked to IG. IG, they should release that Àmọ̀rí."
Fa ẹ.
Ah, àbí orí ìrìn lórí wà, àwa ò tí ì débẹ̀, àṣìwà ni.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn tó wà ní fracas kúrò láyé, wọ́n ti dọ̀rùn bọ̀. Àwọn táyì ń wò ní fracas yẹn, wọ́n ti dọ̀rùn bọ̀. Ẹ̀ lè rí winner ní fracas, ẹ̀ sì lè rí loser. Ẹni tó kú báyìí tó ti bury yóò sọ pé òun ìná ni. Ẹni tó ti bury tó ti wà ní ilẹ̀ báyìí yóò tún náwó sókè àkùndí winner. Ẹni tí dẹ̀ ti yó, tó yó bambam, tó dé èèyàn, tó fẹsẹ̀ méjèèjì rinlẹ̀, tó wà nínú tó sọ fún pé òun lè bí ń pa. Àwọn ẹ̀ń tẹ̀lé wọn, ẹ má rò pé wọn ọmọ àmọ̀lé wọn mọ̀ o. Ṣùgbọ́n torí pé base, fan base ní sáyà ṣáká àmọ̀rí.
Sá.
You are my fan.
Bẹ́ẹ̀ ni.
Production làwọn afẹ́ wọ̀ ní ìsìlẹ̀ afẹ́ lọ ní ìsìnká.
Bẹ́ẹ̀ ni o, a fẹ́ kọrin ni o.
Àwọn tí bá ń ṣe bọ́ǹbù, àwọn ọmọ báǹkì káwọn máa
Kọ́ máa bẹ́ẹ̀ ni o, òun la fẹ́ wọ̀ báyìí.
Bọ́ǹbù débí o.
Ẹ jọ̀ọ́ o, ẹ sún síwájú o, ẹ bá ń sún síwájú o. Ẹ mọ̀ pé mountain tẹ́lẹ̀, ẹ bá ń sún síwájú o.
Comedy là ń ṣe o.
Comedy ni, ẹ bá ń sún síwájú o, ẹ má gbé bí o.
Ẹ bá sọ fún mi báǹkì, èmi ò ṣe sí kọ́là fúráká o.
Bẹ́ẹ̀ ni o.
Mi ò ṣe kọ́là ṣága o, mi ò ṣe ẹ̀gbọ́n.
Ẹni orí yóò di ilé.
Ẹ̀gbọ́n méjèèjì, ẹ má kó bá mi o, mi ò láyà wíkun mo ní o.
Bí mo bá kì í ṣe wà yẹn, ẹni tó máa dá gbogbo ayé bò, òun ló máa wá bó ṣe wà yẹn. Ẹni tó máa dá gbogbo nǹkan bọ́ sórí òun ni báǹkì máa wá. Bí mo báǹkì ṣe wà yẹn, ẹni tó máa mú òun ló máa wá. Ẹ okay. Ẹ bí mo bá kì í ṣe wà yẹn, comedy là ń ṣe. Èmi máa ń lé wọn ẹsùn síwájú, má jẹun. Èmi ìwọ́n ti gbà kan, "Amori, nobody can push you inside. We you to come outside." Mo náà mọ̀ rí èwo lẹ̀ ń pè èmi ọ̀lẹ, mo ya wọlé. "Amori, you are not coming outside." Mo ní mi bọ́ta. "Amori, don't worry, come and put your mouth, you are with you." Mo ní èmi àti kan sẹ́ẹ̀, èmi ò ṣe comedy o. Mo lèmi àti ikọ́, mo ní mo yẹ, mo ní mi ò ṣe. Ah, a ní fracas, ẹ má dààmú báàkì lówó kò bó ṣe wà yẹn, ó kọ̀ wà lively ní sórí fracas, fracas, fracas. Mo bá wọn nídìí ẹ̀, mo dẹ̀ ń bẹ̀rù wọn. Kò ṣe pé àwọn ni mò ń bẹ̀rù o. Commentator tó bá comment báyìí, ẹni tó ṣe show tí ò bá múra, commentator lèmi ń ṣe, tí ò bá múra, wọ́n fẹ́ bọ́tọ̀ wọ́n dá show wọn oríṣẹ́ wọn pé èmi sì wọ́n máa ń dá show èmi rò because èmi ò ń ṣe kínní. Ẹni tó ṣe fracas, ó mọ̀ nǹkan tó fi wá sọ náà, ó lè dá show ẹ̀rù. Ẹni tí ò ní ọyà kì í da kò ní tó ní yòǹde gbẹ ẹ. Bẹ́ẹ̀ ni o, mi níyà ó lè lọ. Tó bá lò ó lọ, wọ́n á ti lọ wo ẹ̀ padà, wọ́n wá lọ gbé old video ẹ wá padà fún ẹ bí tó ti bú lágbájá. Tó bá lò ó lọ, wọ́n á ti lọ gbé old video ẹ padà fún ẹ bí tó bu tí dàgbà méjì tó ti tó ní stage show fẹ́yàn ni mo ń ṣe fracas àti saga ẹ̀ dá mọ́dà mo bá kìlọ̀ wọn. Wọ́n lọ bẹ́ẹ̀ gbé bí tó ti búyàn kó wá. Tó bá sọ pé ó lọ, ó lọ bó àlọ́ ò lọ. Tó bá lóun ṣe nǹkan míì, wọ́n á lọ wọ ẹ padà. Nǹkan tó ń pè fracas nìyẹn. So téèyàn bá rí ẹni tètè yíyàn lé nǹkan náà, èmi rò pé àwọn tó ṣe yẹn, ó dà pé wọ́n tètè sọ fún wọn ni. Èmi sìn ọ̀dà pé bí àwọn tó ń ṣe tí àwọn tó ń ṣe, wọ́n á dẹ̀ tún máa advice àwa àtàṣẹ̀ṣẹ̀ ń dé pé do your thing, don't enter fracas. Ìfẹ́ Pagoyinka Media, they are for fracas and saga. Ọ̀rẹ́ mi ò ṣe saga ni wọ́n. They are new no, lẹ́gbẹ̀ẹ́ ọ̀rọ̀ is not fracas. Aware Pagoyinka, they are just the individual. Individual ni wọ́n. They are individual. Do you know individual? They are individual. Individuals. Ó ní mo máa ṣàlàyé individual. Àwọn ayé ló ṣe A ní àwọn tó wà ń bẹ̀. Kí ni definition of fracas? Mo ń bọ̀, máa ṣe máa sọ sí. Ṣé láwọn tó wà ní fracas, wọ́n máa sọ fún àwa tá à ń bọ̀ pé má dá sí, má dáhùn, mi ò lè advice ẹ, torí kò ń bímọ re, ó ń gba nǹkan lọ lọ́wọ́ ẹni ni. Ṣe rí saga, the same thing náà ni saga. Saga náà, tó bá fẹ́ dìde pẹ̀lú èèyàn pé, ṣe rí nǹkan tó ń jẹ́ fracas ni pé tèmi àti Mohbad tá bá jà lẹ́nì, tó bá di lọ́la, tí Mohbad bá fẹ́, tí n bá tún fẹ́ bá best caller jà, Mohbad tún máa fèsì ẹ̀, èmi àti Mohbad tún máa ta ẹ̀dọ̀ rẹ̀, a máa jọ káwọ́ pọ̀ lórí best caller. Fracas nìyẹn. The same thing náà ni saga. Wọn ò ní ìjà tó lọ́gbẹ́. Fracas ò ní inú tó le. Àwọn commentator wọn náà hàdì jù ipa owó bọ̀. Saga, kí ni wọ́n fi ṣe? Wọ́n fi gbogbo ẹ̀ náà fi pa owó, kò sí tán fi pa owó. Wọ́n tó bá ti wà lórí social media, báwo la ṣe lè fi pa owó? Ṣé ẹ rí fracas sẹ́? Àwọn tó wà fracas wọn, ìjà ìsìn ló ṣẹ̀ṣẹ̀ ń lọ, wọ́n ti parí ẹ̀. Tó bá di lọ́la àti tó bá gbéyàn kan wọlé, ẹni yẹn tún máa sáré, wọ́n fi join ara wọn, wọ́n join ara wọn, lè join gbogbo wọn pátá. Ẹ sọ fún mi, ta ni ò tí ì ṣọ̀rẹ́ láàrin gbogbo wọn pátápátá? Ta ni wọn ò tí jọ bá parí ìjà? Ta ni ò tí make peace? Wọ́n ti jọ make peace. Tí wọ́n dẹ̀ ti àwọn àtúntàn, wọ́n tún ti yí àwọ̀ dà nìyẹn. Kò mí nìyẹn. Ìgbà tí fracas wọn tó bẹ̀rẹ̀ sí ṣe deadly fracas, nígbà tó ń lọ fọ́ ilé, tí wọ́n lọ nàyàn mọ́lé, tí wọ́n lọ, ó gbà tí deadly fracas. Ká ní pé wọ́n ti mọ̀ pé wọ́n lè fi kóòtù ṣe ni pé tó bá bú mi, màá send ẹ lọ, màá lọ gbé ilé ẹjọ́. Bóyá táwọn bá débẹ̀ ẹ̀sìn, bóyá ọba ní òkè, ṣùgbọ́n ọ̀rọ̀ ilé ẹjọ́ ni à lọ yanjú ẹ̀ lọ́hùn. Ṣùgbọ́n gbà tán bá wá fọ́ orí ẹ, tí wọ́n gbá etí ẹ látẹ̀yìn, Ọlọ́run àbí yìí Nollywood kẹ̀, tí wọ́n nú ẹ bí ẹni máa kú, tàbí kó lọ gbé history sórí ẹ tí òun ṣe sórí ẹjọ́ wo nìyàn kan ẹni ẹ ṣeré ni o. Ó ní ẹ ọ̀rọ̀ kí ni mo ti ẹ̀sán jọ wá ní àmọ́ ló ṣe é mi àti apamọ́ lẹ́nu pé àmọ́rí ṣebí your husband ẹ mo sọ mo sọ lọ́jọ́ àbí kí ló ṣe lé ẹ ti bẹ̀rẹ̀ mi wá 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 bí kò ẹ ti máa mọ̀ pé inú fracas lélẹ̀ tí wá. Àwọn apúrọ́ mọ́ ni tako ni wọ́n á dẹ̀ purọ́ mọ́ ẹ báyìí. Wọ́n mọ̀ pé kọ́tọ́ wọn parọ́ yẹn ń ṣòótọ́ o, bọ̀ kí ló kàn wọ́n yàn? Àwọn atọ́lẹ̀ ń comment náà mọ̀ pé kò ń sọ, ṣùgbọ́n nítorí pé wọ́n fẹ́ fi get ara wọn, wọ́n fẹ́ fi ṣe winner fún ara wọn. That is fracas for you. Sórí ẹni tó ń ṣe ṣóògùn ọgbà mi, inú ẹ̀ yọ. Àwọn tó ń comment náà kì í gbà wọn náà pé wọn mo máa ń pè ní fans. Ṣé rí àwọn fans wọn, ibà mo máa ń fún wọn respect. Àwọn ni mo máa, àwọn tó máa speaker máa ń sọ pé o lè ọlá ọkùnrin lè rọ̀. Tọkùnrin bá rọ̀, àwọn tí wọ́n ń comment ọkàn wọn ò ní rọ̀. Àwọn tó ń kọ́ lọ́kàn wọn ò ní rọ̀, wọn ò ní gbà. Wọ́n máa pè ní wà nígbà o, má gbà má má sọ̀rọ̀ síbẹ̀ yẹn. Kíní kan kíní kan, ṣé wọ́n sọ̀rọ̀ síbẹ̀ kíní kan? Ìwọ tó jẹ́ speaker gan, Ọlọ́run, ọkùnrin ti rọ̀, ó ti rò pé kó gòmù ti sọ ọba tí mo sọ àní wọn lè ti wọ́n irọ́ ni, má sọ bẹ́ẹ̀ mọ́ o. Ṣé kan tó ṣe fún lágbájá yẹn, ṣé o lè gbárù ẹ ní kíní kan kíní kan? Ẹlòmí máa pè àbí ẹ̀rí báyìí, ṣé kan tó ṣe yẹn dání? Wọ́n lè wá sọ kó lè wá sọ̀rọ̀. Speaker yẹn, ọkùnrin ti rọ̀, ó sì fẹ́ move on, but wọn ò ní jọ́ move on, mú wàá move back ni, wọ́n máa tẹ̀lé wọn ni, ẹ jẹ́ máa wọnú ẹ̀ ni, because speaker tó ń ṣe ṣó gbà mí, ọkùnrin ti rọ̀, ó ti sọ, but wọn ò ní jọ́kọ̀ ẹ̀rọ wọn máa comment ni. Then nǹkan tó dé comment yẹn gangan gangan ló ń rò olùgbà mi. Speaker mi lè máa kà máa nǹkan abẹ́lẹ̀ mi ò ń kà ní. Ọmọ máa comment ní. Ṣé mọ̀ pé àwọn fracas ò kí ń ka comment kí ni? Ẹ má gbàgbé, wọn kíkà o. Ò bá comment èjẹ méjì mẹ́ta náà rí ibẹ̀ gbọ́ yóò kẹ́ kó máa roll ní èrò ti pọ̀ jù náà, wọ́n máa lọ ní. Àwọn ọmọ tó bá ti wá pé speaker yẹn sọ̀rọ̀, bóyá kò lè sọ pé yẹn ẹ̀mí ìbádẹ́ ṣàánú, ọmọ sáré pé wọlé ni. Ó ṣàánú what? Ṣàánú what? Do you know what she did for lágbájá? Do you know what Jesus Amedu? Do you know what they do? Do you know money? Ẹ̀ wọ́n ti dé, wọ́n kásàrà. Speaker yẹn máa ju ọwọ́ sílẹ̀, má gbàgbé, speaker yẹn máa ju ọwọ́ sílẹ̀. Speaker yẹn máa ju ọwọ́ sílẹ̀ because òun náà ní fẹ́ gba platform òun jẹ́. Èèyàn kan ó lè jẹ́ kọ́wọn èèyàn púpọ̀ máa hate ẹ lórí ọmọ tán comment yẹn ni o. Ṣé ẹ mọ̀ pé ẹ má gbàgbé pé àwọn commentator yẹn gbogbo máa ń bára wọn sọ̀rọ̀ o? Wọ́n máa ń bára wọn sọ̀rọ̀, wọ́n bẹ̀ ní group, àwọn olómi inú group tó yẹ pé don't go to our page again, like me, I'm not going there. Èyí nìkan kìnìkan bẹ́ẹ̀ ni. So tí ìwọ tí o bá wá wà ń bẹ̀, tí o bá jẹ́ kó rí ẹ pé kó o pé ok, tó bá dọ̀la ńkọ́?
Are we not sometimes máa wò pé ó lè rò pé ò ní débì kan lọ́la, tó bá débẹ̀ sórí antecedent kan tó o ti ṣe, wọ́n máa lọ gbé jáde fún ẹ. Ṣebí show kan ní lady kò gbèrègbè, show Ìyá Ìbàdàn tó ṣe ní 2017 ní kẹgbèrègbè pé lórí show ẹ̀ 2017 bí 18 dẹ̀ náà ni wọ́n yẹn ti ṣe show yẹn. Ẹ wá wo, 8 years, 16 ló play show yẹn. Wọ́n lọ máa gbé jáde. Tó bá jẹ́ pé nǹkan tó máa affect woman yẹn jù bẹ́ẹ̀ lọ, bó ṣe máa gbé jáde nìyẹn. Ẹlòmíì ti lose the presidential, governor, councillor because of nǹkan tó ti ṣe nígbà ìmọ̀, nígbà tó wà ní kíní ewé, wọ́n bá gbé jáde ni. Ẹlòmíì ó ti lose house assembly, house of, kí ló dé? Àmọ̀rí padà sẹ́yìn ṣé kí House of Assembly àtọ̀n. J'arrive parce qu'il n'y a pas de clé ici. C'est qui? C'est qui? Abi. Mo ṣáà rò pé mo ń bọ̀. Mo ló tún ṣe o. Báwo ni? Mo wà láìfò. Kò dáa tó bá jẹ́ 20 years wá yí, kódà tó bá gbé 21, Ọlọ́run, wọ́n máa gbé jáde. Kódà kó jẹ́ 20 years ni, wọ́n máa gbé jáde. So kò sí nǹkan tó o lè rò pé o lè ṣe, tó rò pé o ti parẹ́, wọ́n máa gbé. Òun ni ṣe wọ́n sọ pé àṣesílẹ̀ làbọ̀ wá bá. Nǹkan tó bá ṣe, má rò pé o máa parẹ́, má rò pé kíní yẹn máa parẹ́, kíní yẹn wọ́n máa gbé jáde. Tí wọ́n mọ̀ sọ pé it's better má bá wọn dá síjà wọn. Èyí tó bá ní pé o lè sọ díẹ̀ ń bẹ̀, má dé support anybody. Ẹ am fans lágbájá, am kìíní kan, kí ló ń lọ support wọn fún? Torí ẹ ni mo ní ìbá mú gíláàsì mi jọ, wọ́n ló jẹ́ kí n máa mi ní rí comment dáadáa. Ó ti pé ó lóun ti bọ̀. Wọ́n máa gbé jáde. So kò sí. So ẹ̀yin ọ̀rẹ́ mi, a ti lo 3 hours ní bíbá yìí o. 3 hours yìí, a ti kọjá 3 hours gan. But we enjoy ni, a ṣì enjoy lọ. Ẹ má ẹ jẹ́ ká ìta ṣe díẹ̀ tó, ẹ ká sọ̀rọ̀ 5 minutes ká máa lọ. So kò sí nǹkan tó ń jẹ́ fracas nìyẹn. Àwọn ìjà tó jẹ́ pé kò ní parí, tí wàá lọ já síjà tí ò ń kàn yẹn, wàá wá da tán, wàá wá da sí ẹ̀tọ́, wàá máa ṣojú pápápá. Èmi sì èmi ẹgbẹ́ ọtún ẹ máa lọ síwájú, èmi ò sí lára, èmi máa lé wọn lọ ni, because àwọn ẹ mọ̀ á nínú jura wa lọ, á dẹ̀ lọ́rọ̀ gbọ́ jura wa lọ, á dẹ̀ mọ̀ sọ jura wa lọ. Ìwọ tó bá mọ̀ pé o fẹ́ ṣe mí ní báwọn tí wọ́n bá bu, wọ́n tán bá bú ẹ, bú wọn dáadáa. Ìwọ tán bá bully, bully wọn dáadáa. Ṣó sí yé yín? 3 hours 50, ó yẹ ó kẹ́ ká lọ 6 minutes, 3 hours 52 seconds. Ó yẹ ká lọ 6 minutes tó kù kó kú pé 4 hours ká máa lọ. Ọ̀rẹ́ mi, tó bá ti pé 4 hours, kẹ́kọ́ fún mi o. Tó bá ti pé 4 hours, kẹ́kọ́ fún mi. Ẹni àmọ̀rí, ó ti pé 4 hours. Ó ti yé yín? So kò sí, tó bá ti bú ẹ, bú wọn. Tó bá ti bully ẹ, bully wọn. Ṣùgbọ́n má lọ gbèjà anybody. Kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ ọ̀rẹ́ wà lórí social media o. Mo sọ kankan lọ́jọ́ kan, ẹnìkan wá correct mi pé àmọ̀rí, ọ̀rẹ́ wà lórí social media, ọ̀rẹ́ wà lórí social media. Minute, okay, minutes ni. Okay, mo rò pé okay, minutes. Ọ̀rẹ́ wà lórí social media, pé kí n má sọ pé kò sọ ọ̀rẹ́ mọ́. Ọ̀rẹ́ wà lórí social media. Ọ̀rẹ́ dàbí ọmọ ìyá, orí social media ló ti máa rí nígbà míì. Kò ń ṣe gbogbo èèyàn náà ní ọ̀dàlẹ̀, kò ń ṣe gbogbo èèyàn náà máa dẹ̀. Ọ̀rẹ́ wà. So ìwọ tó bá ní lucky, tó bá nírú ẹ̀, mo bẹ̀ yọ̀. Ìwọ tó bá dẹ̀ ní lucky, tó bá nírú ẹ̀, mo tún bẹ̀ yọ̀ náà. Ṣùgbọ́n má fi secret ẹ̀ sí. Tó bá mọ̀ lórí social media, má gbé secret ẹ̀ wá fún wọn, má gbàṣírí ẹ̀ wá fún wọn. Tó bá gbé wá. Mo báǹkì best caller àti gbogbo ẹni tẹ́ ti pè wọlé, ẹ ṣé jàre. Now, ṣé ká ṣe give away? Ṣé ká ṣe give away nàbí ká sọ di ọ̀la? Ok, give away wa ni máa ṣe lórí live, máa ṣe lórí comment section, orí post tí máa ti post ni. Wọ́n tí o bá ti follow Àmọ̀rí Ọmọláyọ̀ TV, Ẹ bá mi follow ẹ. Your works make sense, thank you. Ìwọ sí Yorùbá dẹ̀ ti follow Real Amọ̀rí Ọmọláyọ̀ 2, ẹ bá mi follow ẹ náà. So ó dà pé orí yẹn láti máa ṣe àwọn data. A ní èèyàn mẹ́ta kan tí a ti fún ní data, network ò dání. A fún èèyàn 15 ní ọ̀rọ̀ agbẹ́dẹ́gbẹ́. Má bá wọn ṣe, má bá wọn ṣe because bí má padà bọ̀. Bẹ́ẹ̀ ni o, agbẹ́dẹ́gbẹ́ ni má bá wọn ṣe bí o, torí bí máa ń padà wá bá o níbi. Ọ̀rọ̀ àgbà, ọ̀rọ̀ agbẹ́dẹ́gbẹ́ nìyẹn, ọ̀rọ̀ agbẹ́dẹ́gbẹ́. So bí a bá ṣe máa ṣe data wa nìyẹn. So ẹ̀yin, kí lorúkọ Azan àti èèyàn mẹ́ta kan, ẹ jẹ́ give away. Mi ò tí fún yín padà because mi ò, ẹ̀yin tẹ́ ẹ lọ sórí Messenger, mi ò ní lè máa rí àwọn Messenger mi. Tí o bá ti ní nọ́mbà tí a fi ṣe give away, béèrè lọ́wọ́ mi lórí comment section yẹn, máa kọ síbẹ̀ tàbí màá kọ, torí àwọn míì tí wọ́n ní give away náà kàn máa text bí ẹni tó jí pè mí láàárọ̀ kùtùkùtù rẹ̀ nísìn aago 6 àárọ̀, kódà mo ṣe wà lórí bẹ́ẹ̀dì. Hello, ẹ tí fún mi ní give away mi o láàárọ̀, kò tiẹ̀ sí good morning. Mo láti ní òkè ẹ̀jẹ̀ ṣe tán, so mi ò tí ì send ẹ̀ sí ẹni yẹn. So ẹ jẹ́ n wò, ṣé gba give away yín lánàá ṣá? Ok, Bọ́lá Ìná, ok, ẹ jẹ́ n ṣe give away títí yín sìn. Ẹ jẹ́ n ṣe data fún yín, ẹ jẹ́ n ṣe data fún yín. So ẹ máa gba data títí tọ̀dọ̀ yín sìn. Ẹ jẹ́ ká tún wo ẹlòmíì. Good afternoon. Talele talele mo dey, they will send it to. Okay, talele ayé. Ma mo ti Bọ́lá Iná ọ̀rẹ́ mi, mo ti ṣe, ẹ máa gba giveaway tí yín. Ẹ jẹ́ ń tún wo ẹlòmíì tí o ti gbà lánàá. Ẹ jẹ́ ń wo ó ní lady kan. Ẹ jẹ́ ń wo ẹlòmíì tí o ti ẹ̀ka fún ní giveaway lánàá. Ẹ jẹ́ ká wo ẹlòmíì tí o ti gbà lánàá, wọ́n ti receive. I have not received o. Ah, but nọ́mbà yìí a ṣe fún nọ́mbà yìí lánàá na 15. Ṣé mi ṣe fún nọ́mbà yìí lánàá ni? Okay, I will do it now. So Bádéjọ, ẹ̀yin òkè, ẹ̀yin ò sí ní kíní náà. Bádéjọ Michael, I don't have your number. You don't have my number. Okay, because ẹ kàn nǹkan tẹ́ fi máa jẹ́ ni pé comment yín látàárọ̀ ó pọ̀. Ẹ ya ẹ nínú ó yẹ lọ sórí inbox mi, kẹ́ send ẹ̀ sí nínú inbox mi, kẹ́ kọ orúkọ yẹn, send ẹ̀ sínú inbox mi. Àbí ṣe ti send ẹ̀ sínú inbox mi tẹ́lẹ̀? Tó bá ẹ̀yin tẹ́ send sínú inbox mi lánàá, ẹ gbà náà. Ẹ jẹ́ kí wọ́n tí mo fún lánàá nínú inbox mi, gbogbo ẹ̀yin nínú Messenger mi, ẹ jẹ́ kí wọ́n ẹ̀yin tí mo fún lánàá. Oh, log out. Kí ló dé? Ẹ jẹ́ máa sọ̀rọ̀ mi ò ní gbọ́ ti yẹn ọ̀hún àti bọ́ sórí giveaway kìíní. Máa sọ̀rọ̀ àti bọ́ sórí giveaway platform àti kò lórí kìíní àti bọ́ sórí giveaway.
Kí ló lè ti ṣe ní bàbá?
Ó níbi síbẹ̀.
Kí lẹ fi ń ṣe?
Mo ti send ẹ̀ sí yín. Mo ní nọ́mbà yín lọ́wọ́, Bọ́lá yìí nà. Mo ní lọ́wọ́. Mo ti send ẹ̀, ẹ máa gba kíní yín sìn. Bádéjọ Michael, báwo lẹ ṣe fẹ́? Ok, ẹ jẹ́ +33 744 123530. Ẹ kọ́ kẹ́ add mi, +33 744 123530. Ṣé kí n tútù pè ẹ add mi kẹ́ gba giveaway yín.
Ẹ dúró, ẹ jẹ́ kí tiẹ̀ yìí kọ́kọ́ bọ́ gbogbo nǹkan tó ti wà lára náà.
So ẹ̀yin nìkan mo dúró, ẹ send ẹ. So ah, ẹ dúró, ẹnìkan mo fẹ́ fún àwọn náà bá mi share lánàá. Mo ń bọ̀, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Yan bíi méjì wọ́n bá àwọn náà share lánàá, wọn dẹ̀ rí gbà. Ok, Sodiq Olúyẹmí, Àwọn ò sí lórí live, but tẹ́ bá ti padà dórí live, tó wáyé pé wo live yìí, mo ti fọ́ ẹ̀yin náà, ẹ̀yin náà ti gbà, mo ti send ẹ̀ sí yín. Ẹ̀ sí lórí live yìí, but mo ti fún yín. Ẹ̀ ta lélẹ̀? Ẹ Ọmọnìyí Olúwafẹ́mi, mo ti fọ́ ẹ̀yin náà, ẹ̀yin náà gbà. Ó dẹ̀yìn mẹ́ta lénìí. So tatu ní ẹni pé ẹgbẹ́ yín tẹ́mi ò fún sí kò ṣẹ̀yìn tẹ́ wà ń bíbà ẹ̀, ẹ̀yin tàná nìyẹn o. I don't have your number. Ó náà mo ti pè fún yín yìí now, +33 744 123530. Data yesterday, you gave me data. Okay, mo ti fún yín lánàá. Okay, ilé wá sínú inbox mi. Yes, okay, but ẹ jẹ́ kí n mú nọ́mbà mi fún yín. Inú inbox mo ti fún yín, mo rántí.
Àwọn lè kọ́.
Ẹ jẹ́ kí n pe nọ́mbà mi fún yín torí inbox yẹn ó hard mi kí n tó ẹ̀ṣẹ̀ lọ ẹ hard ẹ̀. Ẹ mọ̀ kí mo sọ pé dàbí pé +33 744
Oh, nice one. Nílé wọ.
123530.
Àǹtí ni mo ní láti lọ translate ẹ̀. Pé ọmọ ibi tó ti ń ṣe.
Ó ti yé yín.
Ọjọ́ tá a bá yà máa lọ.
So ẹ̀yin tẹ́ wá sínú inbox mi ò nílé, èèyàn méjì péré la rí fún ní inbox mi pé Bádéjọ àti lady kan, ó kú ẹnì kẹta. Tí èèyàn tẹ́ bá wo show mi, ẹ jọ̀ọ́ add mi. So ẹ̀yin méjì tí mo send, ọmọ ní Bọ́lá àti Sodiq Olúyẹmí, Àbíkẹ́ Adé Blogs, òótọ́ ni mi ti fún wọn, àwọn náà máa gbà. So ẹ jọ̀ọ́, tẹ́ bá ti wo chat yìí, ẹ send mi ní kíní kẹgbà giveaway yìí. I really want to say thank you, everyone. Don't forget to like and love. This is Amori the comedian. Comedy ni Amori Ọmọláyọ̀ Láyọ̀. Ẹ ṣé wẹ́ tẹ́ bá mi ṣí ẹ̀ mo rí gbogbo gbogbo pátápátá. Ẹ̀yin tẹ́ fún one star náà, mo fẹ́ sọ pé thank you. Tí bá ti post video, ẹ bá mi follow Amori Ọmọláyọ̀ TV. Orí ẹ̀ láti máa post àwọn nǹkan kan, so ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share. Ẹ bá mi share. Tí bá ti post anything síbẹ̀, please share, comment, like and follow. Ṣó ti yé yín? So thank you, everybody. Love you guys. See you. See you on, see you on, see you.